Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Abẹ́òkúta láti ń ròyìn látẹnu Ládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Tinubu sọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbáyé pé àyọjúràn àwọn ilẹ̀ òkèèrè ló ń ṣàkóbá fún ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀. Gómìnà Abíọ́dún ti ń gbé ìgbésẹ̀ láti máa dájọ́ ikú fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Lẹ́ka ìròyìn okòwò, ibùdó òun orísun iná mọ̀nàmọ́ná nílẹ̀ Nàìjíríà tún bàjẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ kan títí àkọ́kọ́ wáyé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Ààrẹ Biden rọ àjọ ìṣọ̀kan àgbáyé láti káwọ́ ilẹ̀ Russia kù sẹ́yìn ní dídẹ́kun kíkọlù ilẹ̀ Ukraine. Lẹ́ka ìròyìn aré ìdárayá, ikọ̀ Man City, Barcelona gbégbá orókè níbi ìdíje ti UEFA ṣe bẹ̀rẹ̀. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sí etí ìgbọ̀ wá. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣàlàyé pé bí àwọn orílẹ̀-èdè nílẹ̀ òkèèrè ṣe ń ṣe àyọjúràn ló ń ṣe okùnfà kí ọlá àti ọrọ̀ má lè tàn ká ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí lánàá lákòókò tó ń ka ìwé àpilẹ̀kọ rẹ̀ lákòókò àpérò nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbáyé nílùú New York ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ààrẹ Tinubu jẹ́ kó di mímọ̀ pé látàrí bí ìjọba tí kò dára ṣe ń lapa búburú nílẹ̀ adúláwọ̀, ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àyọjúràn àwọn ilẹ̀ òkèèrè nípa jíjà ẹni lólè ẹ̀tọ́ ẹni náà pẹ̀lú ohun tó ń ṣe àkóbá fún ìfàsẹ́yìn ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló rọ àwọn orílẹ̀-èdè náà pé kí wọ́n tẹ̀lé àdéhùn tí wọ́n jọ fẹnukò lé lórí láti ní àǹfààní àjọṣepọ̀ elérè púpọ̀ pẹ̀lú ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Tinubu sọ fún ilé ìgbìmọ̀ náà pé òun ṣe ìmúkúrò owó ìrànwọ́ orí epo kí ìlọsíwájú lè wà nílẹ̀ Nàìjíríà àti láti fààyè gba àwọn olókoòwò nílẹ̀ òkèèrè. Ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn pé kí ilé-ẹjọ́ da ìdájọ́ tó jáde láti ọwọ́ ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìbò ààrẹ léyìí tó ṣe ìfìdímúlẹ̀ Ààrẹ Bọ́lá Tinubu pé òun ló yege nínú ìbò ààrẹ ti ọdún yìí. Àtíkù ṣàlàyé pé kí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kó wọ́gi lé ètò ìdájọ́ ọ̀hún. Ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún léyìí tí òǹdàjọ́ Haruna Tsammani léwájú fún wọn dá ẹjọ́ tí Àtíkù àti Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party (LP) àti Allied People's Movement (APM) pè nù. Ìgbìmọ̀ náà ṣàlàyé pé ẹjọ́ tí wọ́n pè yìí ló jẹ́ eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Nínú ìwé ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn tí Àtíkù pè tó jẹ́ ìwé ẹlẹ́sùn 25, ó ṣàlàyé pé ìgbìmọ̀ náà ṣi ẹjọ́ náà dá nínú ìpẹ̀jọ́ tí òun pè. Nínú ọ̀rọ̀ tó kọ sílẹ̀ nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni pé kó da gbogbo ìdájọ́ náà nù látàrí pé kò ṣe àfihàn àwọn òkodoro ọ̀rọ̀ nínú ètò ìwádìí àti ìdájọ́ tó ṣe náà. Ẹ̀wẹ̀, ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party (LP) Peter Obi ti kọ̀wé ìpẹ̀jọ́ ẹlẹ́sùn 51 sílé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà látàrí ìdájọ́ tó jáde láti ọwọ́ ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìbò ààrẹ. Nínú ìwé ìpẹ̀jọ́ rẹ̀, Òbí jẹ́ kó di mímọ̀ pé àṣìṣe wà nínú ètò ìdájọ́ tó jáde láti ọwọ́ ìgbìmọ̀ náà léyìí tó lòdì sí ìpè tí òun pè pé kí wọ́n wọ́gi lé àbájáde èsì ìdìbò ààrẹ. Nígbà tó ń fàbùkù kan ìgbìmọ̀ náà pé ó tàpá sí ẹ̀tọ́ tòun Láti gbọ́. Òbí jẹ́ kó di mímọ̀ pé ó jẹ́ ohun tó lòdì ní bí wọ́n ṣe da àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó tòun nù ní bí wọ́n ṣe sọ pé ó jẹ́ eléyìí tí kò gbéwọ̀n rárá. Ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà yẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí ìdìtẹ̀gbàjọba nílẹ̀ adúláwọ̀ ṣe ń gbilẹ̀ sí i ń ṣàfihàn pé àwọn ọ̀dọ́ ń wá ọ̀nà láti dòmìnira ara wọn. Láìpẹ́ yìí, ìdìtẹ̀gbàjọba nílẹ̀ adúláwọ̀ ló ti ń lọ sí ọ̀nà 7 láti ọdún 2 sẹ́yìn, léyìí tí ọ̀kan tó ṣẹlẹ̀ gbẹ̀yìn ṣẹlẹ̀ nílẹ̀ Gabon lóṣù kẹjọ ọdún yìí. Bákan náà ní orílẹ̀-èdè Niger, orílẹ̀-èdè Burkina Faso, orílẹ̀-èdè Sudan, orílẹ̀-èdè Guinea àti orílẹ̀-èdè Mali. Nígbà tó ń sọ̀rọ̀ ní ibùdó ìkówèépamọ́sí ti Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wà nílùú Abẹ́òkúta lákòókò tó ń bá àwọn ọ̀dọ́ takùrọ̀sọ, Ọbásanjọ́ jẹ́ kó di mímọ̀ pé òun kò ní bá wọn lọ́wọ́ nínú ìdìtẹ̀gbàjọba ní bó ti ṣàkàwé nípa ìrírí lákòókò ìjọba ológun léyìí tí olóògbé Ọ̀gágun Sani Abacha léwájú fún, pẹ̀lú ọ̀rọ̀ pé ó lóhun kan tó ń ṣẹlẹ̀ ní pàtó léyìí tó ń fà á tí àwọn ológun fi ń dìtẹ̀gbàjọba. Nígbà tó ń pè fún ètò ìṣèjọba àwarawa tó dára léyìí tí yóò fòpin sí ìdìtẹ̀gbàjọba nílẹ̀ adúláwọ̀, Ọbásanjọ́ rọ àwọn ọ̀dọ́ láti máa léwájú nínú ilẹ̀ adúláwọ̀ láti òní, kìí ṣe láti fi di ọ̀la. Ẹgbẹ́ olókoòwò nílẹ̀ Nàìjíríà Trade Union Congress (TUC) ti tún fún ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lọ́sẹ̀ kan láti pèsè àwọn nǹkan tó ń béèrè fún, bí bẹ́ẹ̀ kọ́ ìdaṣẹ́sílẹ̀ máa wáyé léyìí tí ó jọmọ́ irúfẹ́ ìdúnkookò dúnkìnìún tàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà NLC. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá nílùú Àbújá lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe tí wọ́n ṣe pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ yẹn Simon Lalong, ààrẹ fún ẹgbẹ́ TUC ìyẹn Festus Osifo, ó jẹ́ kó di mọ̀ pé ó ti sú ẹgbẹ́ nínú ìpàdé àṣeṣetán pẹ̀lú ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà àti pé ńṣe ni wọ́n ń ṣe ni kí ààrẹ Bọ́lá Tinubu gbé ìgbésẹ̀ nípa ohun tí àwọn ń béèrè fún. Bákan náà ló ṣàlàyé àwọn nǹkan tó dàbí ẹni pé ìyàtọ̀ wà láàrin TUC àti NLC pẹ̀lú ọ̀rọ̀ pé àwọn kò jura àwọn lọ. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tí ó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ rọ ẹgbẹ́ náà pé ìjọba ń ṣiṣẹ́ púpọ̀ láti pèsè àwọn ohun tí wọ́n ń béèrè fún àti pé kí wọ́n ní sùúrù fúngbà díẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti ń gbé ìgbésẹ̀ lórí òfin ṣíṣe ìdájọ́ ikú fún ẹnikẹ́ni tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ọwọ́ bá bà lójúnà láti mú ẹ̀dínkù bá ṣíṣe ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Abíọ́dún ló ṣaṣọ lójú ọ̀rọ̀ yìí lákòókò tó ṣèpàdé pẹ̀lú olórí àwọn ọba nílẹ̀ Rẹ́mọ Àkárìgbò ìyẹn Ọba Babátúndé Àjàyí àti àwọn olóyè rẹ̀ ní ààfin ọba aláyé náà nílùú Ṣàgámù. Bákan náà ló ń fi àìdùnnú rẹ̀ hàn ní bí àwọn ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ṣe ṣòfò nílùú Ṣàgámù àti agbègbè rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé ìjọba kò ní lajú sílẹ̀ láti jẹ́ kí nǹkan báwọn yìí tún máa wáyé. Ó jẹ́ kó di mímọ̀ pé nǹkan báyìí máa ń dènà akitiyan ìjọba láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ ní. Àkárìgbò ilẹ̀ Rẹ́mọ ìyẹn Ọba Àjàyí mú ariwo bọnu nínú àlàyé ọ̀rọ̀ pé nǹkan báwọn yìí máa ń dènà ìlọsíwájú ìlú ni. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámóye TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wa báyìí. Lẹ́ka ìròyìn okòwò, orílẹ̀-èdè Nàìjíríà ló tún wà nínú òkùnkùn birimùbirimù lánàá níbi orísun iná mọ̀nàmọ́ná tó ń ṣe dẹnukọlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọjọ́ 5 tí ìkan ṣẹlẹ̀ léyìí tí wọ́n sì ṣe àtúnṣe yìí lẹ́yìn wákàtí 24.
Gẹ́gẹ́ bí ohun tó jáde láti ọwọ́ àjọ tó ń pín iná mọ̀nàmọ́ná lẹ́kùn ìpínlẹ̀ Èkó, orísun iná yìí bàjẹ́ ní aago 12 ọ̀sán kù ìṣẹ́jú 29. Ó jẹ́ kó di mímọ̀ pé nǹkan yìí ló fà á tí kò fi síná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè,